Lásìkò tí Emefiele fẹ́ẹ́ sá kúrò ní Nàìjíríà lọ́wọ́ àwọn DSS tẹ̀ ẹ́ ní bọ́dà. Má ṣe é lóògùn mámọ̀, ọ̀pọ̀ àṣírí ló ti ń fojú hàn dé báyìí nípa awuyewuye tó ń lọ lórí mímú táwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀, Director of State Service (DSS), fọwọ́ ṣìnkún òfin mú ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria (CBN), tí wọ́n jáwèé gbélé ẹ̀ fún Godwin Emefiele, tí wọ́n sì taari ẹ̀ sákòlò wọn. Aláròye gbọ́ pé bí kì í bá ṣe pé tójútìyẹ́ làparò àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà fi ń ríran ni, àti bó ṣe jẹ́ pé a kì í gbọ́n bí ẹni tó ń ṣọ́ ni, díẹ̀ ló kù kọkùnrin náà yọ pọ́rọ́ sá lọ mọ́ wọn lọ́wọ́. Wọn ní kò pẹ́ tó wọkọ̀ òfurufú wá sílùú Èkó, tó sì ti ṣètò bó ṣe fẹ́ẹ́ gba ẹnubodè ilé wa kọjá bọ́ sí ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè alámúlégbè wa, ìyẹn orílẹ̀-èdè olómìnira Benin, ni wọ́n ti rẹ́bùrú rẹ̀ kí wọ́n tóó kó o ní papámọ́ra tí wọ́n sì mú un lọ. Nínú fọ́nrán fídíò kan tó ṣàfihàn ìṣẹ̀lẹ̀ ọ̀hún, èyí tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára, a rí Emefiele tí wọ́n fi ọkọ̀ akẹ́rù funfun kan táwọn agbófinró ń lò gbé e wá sí pápákọ̀ òfurufú ńlá ti Murtala Muhammed tó wà nílùú Ìkẹjà lẹ́kọ̀ọ́. Bó ṣe ń bọ́lẹ̀ nínú ọkọ̀ ọ̀hún, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ DSS tí wọ́n ti ń dúró dè ló bọ́ sí, ni wọ́n bá tún taari ẹ̀ sínú ọkọ̀ òfurufú kan tí wọ́n ti pèsè sílẹ̀, ó dìlú Àbújá, olú ìlú ilé wa. Tààrà sí ni wọ́n gbé e lọ sólú iléeṣẹ́ DSS làbújá, níbi tí wọ́n ti ń fi ìbéèrè pò nífun pọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ó rántí pé àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà tá a wà yìí ní ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, pàṣẹ kí Godwin Emefiele sì lọ́ọ́ rọ́ọ̀kún nílé náà, tí wọ́n sì jáwèé gbélé ẹ̀ fọkùnrin náà lẹ́yẹ òsọ̀kà. Àtẹ̀jáde kan látọwọ́ olùdarí ètò ìròyìn fún ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀, Ọ̀gbẹ́ni Willie Bassey, èyí tí wọ́n fi léde lálẹ́ ọjọ́ Ẹtì ọ̀hún ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Àtẹ̀jáde náà sọ pé ìgbésẹ̀ yìí pọn dandan láti lè ráàyè ṣe àwọn ìwádìí tó lọ́ọ̀rìn lórí ipa tí Emefiele kó lórí àtúntò owó náírà ilé wa tí báǹkì àpapọ̀ náà gùn lé lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Ààrẹ tún pàṣẹ pé kí Emefiele kó gbogbo àwọn ẹrù ìjọba tó wà níkàáwọ́ rẹ̀ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kó sì fàṣẹ lé igbákejì rẹ̀ lẹ́ka àkóso báǹkì náà, Ọ̀gbẹ́ni Fọláṣọdún Ṣónúbí lọ́wọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.